Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹni tó bá darapọ̀ mọ́ ètò yìí. Mo kí ẹni tó bá wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí ẹni tó bá padà darapọ̀ mọ́ ètò mi. Mo kí wa bá ṣe ń kíra wa ní kí ọlá, ní kí gẹ̀, ní ìkí ẹ̀yẹ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo kí gbogbo wa lénìí pé a kú àjọ̀dún ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe tó máa ń ṣe nínú ìṣẹ̀ṣe wa, nínú ìṣẹ̀dálẹ̀ wa. Wọ́n ní Olódùmarè ìṣẹ̀ṣe, iyì ẹni ìṣẹ̀ṣe, ìbà ẹni ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ni olórí orò ní ìwà ọ̀run. Mo kí gbogbo wa pátápátá, a kú ọdún ìṣẹ̀ṣe. Ẹ rí i pé àwọn gómìnà wa ní ilẹ̀ káàárọ̀ àjíire, àwọn ni mo ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ní àyá òní tí à ń ṣe ọdún ìṣẹ̀ṣe ilẹ̀ káàárọ̀ àjíire. Torí àyè ò sí fún mi, mo sọ pé mo fẹ́ wé gèlè tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí àyè láti wé gèlè torí látàárọ̀ ojú dí, ọwọ́ dí. So a ní pé kí a sáré ṣe pápápá. Ẹ ṣé bàbá mi Wàsíù, ọmọọba Adébísí, Uncle Wálé, ẹ ṣé, mo kí gbogbo yín. Mo fẹ́. A kàn ní bóyá a lè sáré gbọ́ orin.
Sápamọ́ sápamọ́ orí mi ò sápamọ́. Rìn kọ̀kọ̀ rìn kọ̀kọ̀ àtàrí mi ò rìn kọ̀kọ̀ o. Àdúrà fún ẹni ẹni ní ó lè pè ẹni tètè tètè. Ọ sápamọ́ sápamọ́ orí mi ò sápamọ́. Rìn kọ̀kọ̀ rìn kọ̀kọ̀ àtàrí mi ní òrìn kọ̀kọ̀ o.
Ẹ ṣé o.
Àdúrà fún mi ẹ̀sìn mi ẹ̀sìn ní ó lè pè ilẹ̀ tètè tètè. Ọ sápamọ́ sápamọ́ orí mi ò sápamọ́. Rìn kọ̀kọ̀ rìn kọ̀kọ̀ àtàrí mi ní òrìn kọ̀kọ̀ o. Àdìbà fún adé adé ní ó lè kí ọba tètè tètè. Adé ní ó lè kí ọba. Ìdìbò ní ó lè kí ẹni. Adé ní ó lè kí ọba. Ọ̀rúnmìlà ò ní já sọ ọdún èyí láṣẹ mọ́.
Ṣé ọdún èyí la ṣe mọ́ o? Ọ̀rúnmìlà ò ní jẹ́ aṣọ ọdún èyí la ṣe mọ́ o. Ọ̀rúnmìlà ò ní jẹ́ aṣọ ọdún èyí la ṣe mọ́. Ọ̀rúnmìlà ò ní jẹ́ aṣọ ọdún èyí la ṣe mọ́. Ẹ máa ṣe àṣẹ, ẹ ṣe àṣẹ sí Ọ̀rúnmìlà ò ní jẹ́ aṣọ ọdún èyí la ṣe mọ́ o. À ṣe àṣeyí ṣe àmọ́dún nínú ayọ̀, nínú àlàáfíà, nínú owó, nínú ìgbádùn, nínú gbogbo nǹkan rere tí Olódùmarè ti pèsè fún wa ní ìwòye ọdún tó ń bọ̀. Tá a bá ń rántí ọjọ́ ìṣẹ̀ṣe, a máa máa rántí ẹ̀ fún sí rere, a máa máa rántí ẹ̀ sáyọ̀, a máa máa rántí ẹ̀ sówó, a máa máa rántí ẹ̀ sọ́mọ, a máa máa rántí ẹ̀ sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Kí ni à ń pè ní ìṣẹ̀ṣe? Ẹ ṣé bàbá wa. Wọ́n ní Olódùmarè ní ìṣẹ̀ṣe, iyì ẹni ìṣẹ̀ṣe, ibà ẹni ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe olórí orò níwàrún. Ìṣẹ̀ṣe is who we are, is our originality. Ìṣẹ̀ṣe ní èdè tí mò ń sọ yìí, torí pé ìṣẹ̀ṣe mi ni èdè káàárọ̀ àjíire. Èdè òyìnbó òun ṣèṣẹ̀ṣe mi, èdè Faransé ò kì í ṣèṣẹ̀ṣe mi. Ìṣẹ̀ṣe mi ni pé tí n bá jí, màá kúnlẹ̀, màá kí bàbá mi. Tí n bá jí, màá kúnlẹ̀, màá kí ìyá mi. Ìṣẹ̀ṣe àwa káàárọ̀ àjíire ni pé kí obìnrin kó jí, kó kúnlẹ̀ fún ọkọ ẹ̀. Ìṣẹ̀ṣe wa ni pé kí a pọ́n àgbàlagbà lé. Ìṣẹ̀ṣe wa ni kí a rí àgbàlagbà, kí a dọ̀ ká tẹríba fún àgbàlagbà. Ara ìṣẹ̀ṣe wa náà ni ẹ rí i pé tí ọba bá jẹ, àwọn èèyàn á dọ̀bálẹ̀ níwájú ọba, wa ní kábíyèsí o. Ara ìṣẹ̀ṣe wa, ìṣẹ̀ṣe ju tó máa ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ju ẹ̀sìn wà nínú ìṣẹ̀ṣe, ṣùgbọ́n ìṣẹ̀ṣe complex. Ìṣẹ̀ṣe ni òun ló mú gbogbo àṣà àti ìṣe wa. Ẹ rí tó ń sọ pé ìṣẹ̀ṣe ni olórí orò ní ìwà ọ̀run, iyì ẹni ìbà ìṣe. Wọ́n ní Olódùmarè, wọ́n ní Olódùmarè ní ìṣẹ̀ṣe. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ̀yin governor ilẹ̀ káàárọ̀ àjíire, ẹ mo ìtìjú ni fún wa ní ayé tí a wà ń sìn tí a bá sọ pé a sì fẹ́ máa fi ọwọ́ òsì júwe ilé bàbá wa. Ìtìjú, it is a big shame. Yes, I'm sending this message to ẹ̀yin governor ilẹ̀ káàárọ̀ àjíire. Nǹkan ìtìjú, nǹkan àbùkù ni Fún àwa ọmọ káàárọ̀ ajíire, ẹ wọ́n ní pé tí wọ́n bá rànyàn níṣẹ́ ẹrú, á fi jẹ́ tọmọ. Bẹ́ẹ̀ ni èyí tí a ti jẹ́ iṣẹ́ ẹrú ti tó jẹ́ iṣẹ́ ẹrú tá à ń jẹ́ òun la ṣe. Àwa la bá wọn tún Kàábà ṣe. Tó bá ní kán wo owó àwọn tó náwó sí Kàábà lé ní, owó Nàìjíríà ló máa pọ̀ jù ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Jerusalem. Tó bá ń pín ogún Jerusalem, kò lè kàn kankan nínú yín. So ilẹ̀ tẹ̀lẹ̀ wà lẹ́ni tẹ́lẹ̀ ti jẹ governor, àwọn baba ńlá yín ló tẹ ibẹ̀ yẹn dó. Àwọn tó ṣẹ̀yìn wá sílé ayé, òun ló fún yín ní privilege láti di governor ní orí ilẹ̀ yẹn. Ipe ẹ jẹ́ àwọn ọmọ irúnmọlẹ̀, ẹ jẹ́ àwọn ọmọ alálẹ̀, ẹ jẹ́ ọmọ Ògún, ẹ jẹ́ ọmọ Ṣàngó, ẹ jẹ́ ọmọ Ọya, ẹ jẹ́ ọmọ Bàtálá, ẹ jẹ́ ọmọ Ọ̀rúnmìlà, ẹ jẹ́ ọmọ Ọ̀ṣọ́ Òṣì, ẹ jẹ́ ọmọ Balúayé, ẹ jẹ́ ọmọ Èṣùláàlú. Òun ló fún yín ní oore ọ̀fẹ́ láti di governor ní alákòóso ní ibi tẹ́ wà, South West. Ẹ ò lè lọ ṣe governor ní ilẹ̀ Ìgbò, bẹ́ẹ̀ ni ẹ lè lọ ṣe governor ní ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n ẹ̀yin governor ilẹ̀ káàárọ̀ àjíire, ẹ ò ṣe nǹkan kan, ẹ ṣe legacy kankan tó jẹ́ pé tó bá di ọjọ́ iwájú, wọ́n máa fi rántí yín. Táwọn baba ńlá wa bá ṣe àṣìṣe ọ̀, tó bá jẹ́ pé àwọn òyìnbó ńgbà tán wá kó wa lẹ́rú, tán kó wa ní ẹrú ọpọlọ, tí wọ́n yí, tán wá sọ ogún títí wọn, tán wá fi dípò títí wa. Kò sí orílẹ̀-èdè kan nílé ayé yìí tó ga. Gbogbo orílẹ̀-èdè tó ga láyé, èwo lẹ rí pé ó ń sin àjèjì òrìṣà? Kò sí orílẹ̀-èdè tó bá gbé àjèjì òrìṣà ga ju òrìṣà ìbílẹ̀ títí wọn tó máa ń ga. China nìyẹn, wọ́n ti di super power. Japan, super power. Ìlú òyìnbó yìí, àbí Jésù náà gbé ga ń bí? Òyìnbó kọ́ ni Jésù? Àbí wọ́n gbé Jésù náà sí bí? Òyìnbó ni Jésù náà? Àbí Jésù tó gbé wá bá yín, ṣé èèyàn dúdú ni? Ní ilẹ̀ Lárúbáwá, Allah tí wọ́n ń bọ̀ ń bẹ̀, èdè Lárúbáwá ni wọ́n pè lédè ẹ̀. Èdè Lárúbáwá ni àwọn mùsùlùmí wa gbogbo wọn lọ ń kọ́ èdè Lárúbáwá torí pé òun lè di Allah. Àwọn tó ń tún ṣe Judaism, wọ́n lọ ń kọ́ èdè Hebrew. Àwọn Hebrew, wọ́n keep to the tradition of their forefathers. Wọ́n ti ń transform Jerusalem. Àwọn baba ńlá tiwa, wọ́n fún wa ní ogún tó jẹ́ pé tó bá jẹ́ ká ní òkè ọlọ́ta tiwa láti develop lénìí tí gbogbo ayé ń wá sọ́dọ̀ wa. Ṣé ẹ mọ oye tí yẹn máa generate fún ilẹ̀ káàárọ̀ àjíire? Ẹ Ọ̀ṣun Òṣogbo, àwọn òyìnbó ló tún wá, àwọn ló tún, nígbà tí wọ́n gba Ọ̀ṣun títí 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 títí, àwọn ni wọ́n tún wá ń fowó wọn náà tún fi ń gbé Ọ̀ṣun ga. Ìyá Àbẹ̀ní, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ó wà ń bẹ̀. Kí là ń pè ìyá wa ó yá òrìrì, gbogbo wọn ló wà ń bẹ̀. Kò sí kankan tí ẹ̀yin governor yìí ẹ tí ẹ rántí pé ẹ ní, ẹ rántí pé ẹ lórísun. Wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni. Ṣé ẹ rí pé àwa ọmọ káàárọ̀ àjíire à ń gbẹ? Ẹ wò ó, ẹ jẹ́ ká mú gbogbo brainwashing àti mental control, hellfire, ẹ jẹ́ ká mú kúrò. Àwọn baba ńlá wa lójúwe ọ̀run fún wa. Mo sọ kó tó di pé wọ́n gbé Bíbélì wá, kí Kòránì tó wá, òun ni Ifá ti júwe ọ̀run fún wa. Kì í ṣe Bíbélì ló wá júwe bí ọ̀run ṣe fún wa. Orin tá a máa ń kọ ní ṣọ́ọ̀ṣì pé mo fẹ́ di ọ̀run rere, ìlú ayọ̀, Bíbélì ló ròyìnbó, orin kórin gbáà ni. Orin kórin, orin tí kò nítumọ̀, orin kátikàti ni. Tí wọ́n bá ń sùn yẹ̀rẹ̀ Ifá, wọ́n á ní adífá fún Ọ̀rúnmìlà tó ń ti ìsálú ọ̀run bọ̀ wá sí ìsálú ayé. Ṣé ìgbà táwọn òyìnbó dé, ṣáwọn àwọn náà wá kífá fún wa? Wọ́n á ní Ògún onílé kángun kángun òkè ọ̀run, ìjọ tí Ògún bọ̀ tó ń bọ̀ láti ìsálú ọ̀run, ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ sọ́rùn, aṣọ ìmọ̀ ló fi bóra. Ṣé òyìnbó ló kì yẹn fún wa? Wọ́n á ní Ṣàngó Aláàfin ọ̀run, ṣé òyìnbó ló kì yẹn fún wa? Olódùmarè, wọ́n á ní Abù fún ọba àjàláyé, Abù fún ọba àjà ní ìwà ọ̀run. Ẹ jọ̀ọ́, ṣé Bíbélì nìyẹn ti wá àbí Alukuran? Wọ́n á ní òrìṣà ńlá alábàálàṣẹ, bọba takuntakun lóde ọ̀run. Ẹ jọ̀ọ́, ṣé òde ọ̀run yẹn, ṣé Alukuran ló sọ yẹn fún wa ni àbí Bíbélì? Wọ́n á ní egúngún ará ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí kẹ́ ẹ títí títí tí a tún dárúkọ ọ̀run títí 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 tí a tún pe àpè baba ńlá wa ní ọ̀run mọ ẹ̀là. A tún nìkan náà àwọn baba ńlá tó ń jẹ́ nìkan nínú àwọn baba ńlá wa, èyí tó jẹ́ aṣáájú tó Olódùmarè fi ṣaṣáájú, ó ní pé ọ̀run mẹ̀là, ọ̀run tó mọ ẹ̀là, ọ̀run nìkan ṣoṣo tó mọ ẹni tó máa là.
Òun lẹni tó mọ ẹni tí ó máa là. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ọ̀run ní èdè àwa la ní èdè títí wa ní ọ̀run. Tó bá sọ pé Olódùmarè, Ọlọ́run ọ̀run, tó bá sọ pé Ọlọ́run wa, kó tó di pé àwọn òyìnbó dé, àwọn irúnmọlẹ̀ wa ni wọ́n ń pè ní elú, elú tó wà lọ́run, olú. Àwọn ni they are elú, they are olú. Ẹ ṣe. So àwọn irúnmọlẹ̀, àwọn ni wọ́n ń pè ní elú, elú tó wà ní ọ̀run. So kọ́ lè ṣe pé Jésù wá, pé Jesus is Lord, làwa ti ní Lord ni wọ́n ti ní àwọn irúnmọlẹ̀ ti jẹ́ Lord. Olódùmarè fi wọ́n sí ààyè elú, torí pé gbogbo wọn lolódùmarè fún ní section titi ẹ̀, gbogbo wọn lolódùmarè ti fún ní ààyè titi wọn. So kì í ṣe Bíbélì ló ṣẹ̀ṣẹ̀ wá júwe bí ọ̀run ṣe rí fún wa. Ifá sọ fún wa pé àjò láyé, ọ̀run nílé, pé tá a bá délé ayé, ká má gbàgbé ọ̀run. Orin tí wọ́n ń kọ ní ṣọ́ọ̀ṣì yẹn, àjò láyé, ará mi, àjò láyé, bó ti wù kó tán o, a ó padà lọ sílé bàbá wa. Ayé lọ́jà, ọ̀run nílé. Ẹjọ́ ẹ sọ Bíbélì tó sọ, Ifá ló sọ bẹ́ẹ̀. Ibùgbé ayọ̀ kan ń bẹ lọ́run, lọ́jọ́ kan wẹ̀ ta ó jèrè fáwọn àyànfẹ́ níbi táwọn mímọ́ ń sinmi. Ẹjọ́, Ifá ló sọ, Ifá ló, Ifá ni bàbá yẹn kì, bàbá tó bàbá sẹ̀lẹ̀ yẹn, Ifá ló kì í bẹ̀, kì í ṣe Bíbélì. Àjòláyé, ọ̀run nílé. Bẹ́ẹ̀ ni Ifá ló sọ bẹ́ẹ̀ pé tá a bá délé ayé, ká má gbàgbé ọ̀run, wípé torí pé ká rántí pé a ní ilé kan tá a fẹ́ padà sí, pé a gbọ́dọ̀ fi ilé ayé ba ọ̀run jẹ́. Ifá ló sọ, Ifá ti sọ yẹn fún wa kóyìnbó tó dé. So gbogbo eléyìí tá à ń sọ lẹ́ni, tá a máa lọ sí ṣọ́ọ̀ṣì, tá a ní a fẹ́ lọ pàdé Ọlọ́run kan, ẹ̀yin ti rí Ọlọ́run kankan nínú ṣọ́ọ̀ṣì rí? Ẹ̀rọ Ọlọ́run kankan nínú ṣọ́ọ̀ṣì? Ọlọ́run Olódùmarè táwọn baba ńlá wa ń gbé, táwọn ń sìn, kò gbé nú ilé, kò gbé ṣọ́ọ̀ṣì. Olódùmarè, ibi tó ń gbé ló ń gbé, kò dẹ̀ kúrò níbi tó wà. Gbogbo àwọn mental control tó ń fún wa, tí wọ́n sọ pé èmi Ọlọ́run ti dé, mo dé, kò síbi tọ́lọ́run kankan dé sí. Ọlọ́run wà níbi tó wà, ó dẹ̀ ń wo gbogbo ayé. Concept táwọn baba ńlá wa fún wa nípa Ọlọ́run nìyẹn. So ìgbà tí àwọn ẹlẹ́sìn àjèjì dé, tí wọ́n fẹ́ bà ayé wa jẹ́, they have to reprogram us. Àwọn nǹkan tó sensible, tó jẹ́ kínní nínú tradition wa, wọ́n yí. Number one, Olódùmarè. Wọ́n yí Olódùmarè sí Almighty. Olódùmarè ò túmọ̀ sí Almighty. Almighty, òun ni wọ́n ń pè ní takuntakun, ọba takuntakun. Mighty does not mean owner. Olúwa is Lord. Mighty does not mean owner, and Lord can be anybody. Mighty never means owner. Olo, ẹni tó ní odù, odù, the owner of odù. Báwo ló ṣe máa di Almighty? Look at how they blend that name and they try to separate Olódùmarè from Ifá láti tàn wá, because they know that Ifá ni ohun Olódùmarè, àní nǹkan tó Olódùmarè love jù ní Ifá. Nǹkan tó Olódùmarè fi dá ayé nìyẹn. Nǹkan tó ti ròyìn Olódùmarè fún wa nìyẹn. Ifá ló sọ fún wa pé Olódùmarè ní orúkọ ẹgbàágbèje. Kì í ṣe Bíbélì, kì í dẹ̀ ń ṣàlùkùrán. Iṣẹ́ táwọn baba ńlá wa ṣe sílẹ̀, òun ni wọ́n fi ń òun náà fi ń yin náà fi náà ń lò ní chọ́ọ̀chì lẹ́ni. Kò ṣe inú Báíbù náà ti róríkì? Kò sí ń bẹ̀. Ìran tí àwọn Lárúbáwá ò lóríkì, àwọn Hebrew, ìran kan náà ni wọ́n, wọn ò lóríkì, àwa la lóríkì. Àwọn orúmọlẹ̀ ló dẹ̀ sọ fún wa pé ẹni tí àwọn tí ó rán àwọn níṣẹ́, ó ní orúkọ ẹgbàágbèje. Not Bible, not Quran. Abraham ò móríkì Ọlọ́run, Jésù gan ò kí ẹ̀, Muhammed ò kí, Mose ò kí, àwọn tó kí leléyìí. So mo fẹ́ ka ro nǹkan kan níbí báyìí pé tí wọ́n bá tàn wá láti 150, time to liberate ourselves from that lie bó ṣe program wa against our own heritage lẹ́nìí. They program us against our heritage. Àwọn Ọ̀rúnmọlẹ̀, Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ògún, Ṣàngó, àwọn ló kí oríkì jọ dè wá o, ta fi ń sọ pé olórúkọ ẹgbàágbèje, olórúkọ ẹgbàágbèje ni bàbá mi. Nínú orúkọ ẹgbàágbèje yẹ, ẹ lè rí Yahweh ńbẹ o, ẹ dẹ̀ lè rí Jehovah ńbẹ. You can't find it. Orúkọ ìbílẹ̀ wa ni. Àwọn nǹkan tiẹ̀ sọ kátàkátà, wọ́n lè dé Hebrew. Ṣé wọ́n lè fèdè Hebrew kífá? Ẹni tó ní odù, odù tá à ń sọ yìí, odù Ifá ni. That is why tó fi jẹ́ pé Olódùmarè ò pé méjì, ẹni òun nìkan ló lodù Ifá ẹ̀. God táwọn òyìnbó gbé wá fún wa kò lódù Ifá.
This God disguise. So there is fake and original. Every original ló máa ní fake. Àwọn tó ní God wọn, wọn ò sọ, wọn ò present God wọn bí Olódùmarè, because tí n bá lọ sílẹ̀ Lárúbáwá ń sìn, tí n bá describe Allah gẹ́gẹ́ bí ẹni tó ní odù 16, àwọn Lárúbáwá máa sọ mí lóko ní straight. Wọ́n máa ní mò ń ba ìṣẹ̀ṣe àwọn jẹ́, wọ́n máa ní mo fẹ́ corrupt ìṣẹ̀ṣe àwọn, wọ́n máa ní mo fẹ́ pollute ìṣẹ̀ṣe àwọn, wọ́n máa ní mo fẹ́ sọ ìṣẹ̀ṣe àwọn dífá. They will they, I won't, mi rò kí wọ́n lè fún mi ní 24 hours to live láti sọ pé ẹni tó ní odù, because that odù is 16, odù 16, odù mẹ́rin. That's why ọ̀pẹ̀ nífà tó wà ní Èkìtì, 16 ló ní náà. Àbí ṣe àrò pé coincident ni wípé ọ̀pẹ̀ nífà ní odù 16, ó ní orí 16? It represent the 16 odù. So tí n bá lọ sí ọ̀dọ̀ àwọn Jew, tí n bá sọ fún àwọn Jew yìí pé God wọn, ìjọ tí pé òun ló ń jẹ́ Èdùmàrè, yìí pé odù tó bá ní kí n ṣàlàyé yẹn, tí mo ní odù ifá 16, àwọn Jew máa lynch mi, wọ́n máa ní pé mo fẹ́ bà tradition àwọn jẹ́. Wọ́n máa sọ pé kò sí nǹkan tó ń jẹ́ odù 16 nínú ìṣẹ̀ṣe àwọn, and the God tó kọ́ làwọn baba ńlá wọn kò lódù 16. And that is why tí a ò fi lè rí Olódùmarè nínú Yahweh. All this while we have been trying to convert Olódùmarè sí Yahweh àti Allah, a rí pé àkóbá ló ń kóbá wa, because by converting Olódùmarè sí Yahweh, ó ti dá ìfẹ́ tó wà láàrin àwa ọmọ káàárọ̀ ajíire, ó ti dàrú lẹ́ni. Christian claim pé àwọn làwọn lolódùmarè, wọ́n á wo àwọn oníṣẹ̀ṣe bíi pé àwọn ò mọ Ọlọ́run. Àwọn Muslim náà claim pé àwọn nìkan ṣoṣo ló mọ Olódùmarè, but Ànábì Mọ́mọ́ kò júwe ẹni tó rán òun níṣẹ́ ipò olódù o, kò ever sọ. Ànábì Mọ́mọ́ ò júwe ẹni tó rán òun pé ẹni tó rán òun níṣẹ́ o, wípé ó ní odù 16 o. Tó bá dẹ̀ jẹ́ pé ó júwe ẹ̀, ó yẹ kó ní ìkọ̀kan tó máa fi ṣàpèjúwe odù 16 yẹn nílẹ̀ Lárúbáwá. Bẹ́ẹ̀ ni ó yẹ kí àwọn Israel, ó yẹ kó ní nǹkan tó máa fi ṣàpèjúwe odù 16 yẹn nílẹ̀ Lárúbáwá. Mo sọ pé mo máa ṣe teaching lórí Jebusite, confusion Jebusite, but mi ì ní ṣe lálẹ́. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ má bínú torí ọ̀rọ̀ tí mo sọ. Tí bá ń kí gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi, mo máa gbàgbé ọ̀rọ̀ tí mo sọ, ẹ jọ̀ọ́. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé kò sí kankan nínú wọn tó ń sọ pé ẹni tó rán wọn fún wọn lódù. Mósè ò sọ pé odù, because ó bá jẹ́ pé odù ni Olódùmarè máa ń sọ̀kalẹ̀, ìyẹn lolódùmarè sì ti àwọn baba ńlá wa. So kò dé wá possible kí Olódùmarè wá mú Jésù, kó wá pa Jésù, kó wá fi pa odù rẹ̀. Ẹjọ́ ẹgbàá mi, mo jẹ́ olódù, nǹkan tí mo fi ń create, màá wá pa ọmọ mi, màá wá fi pa nǹkan tí mo fi ń ṣiṣẹ́ rẹ̀. Ẹ ti rí ẹni tó ń ṣerú ẹ̀ rí? So ẹ ti rí pé scam gbà ní eléyìí, because this history came to our land, wọ́n mú wá fún wa ní o, it's not part of us, but nítorí pé wọ́n translate ẹ̀ sédè wa, tí àwọn bàbá wa kan wá pass ẹ̀ sí wa, we think it's our history. It is not our history, no. Ẹ̀là nínú Ifá wa tó jẹ́ tó ní divine birth, ẹ̀là mímọ́, òun náà babaláwo ni tó lódù, olódù lòun náà. So àwa rí lẹ́ni pé this, nítorí plagiarism tí àwọn òyìnbó ṣe, plagiarism, ẹ jọ̀ọ́, ẹ bá mi show love and like, ẹ jọ̀ọ́, ẹ bá mi hold show mi. Plagiarism tí àwọn òyìnbó ṣe àti àwọn tó gbé ẹ̀sìn wá fún wa, torí àwọn Lárúbáwá kọ́ ló wá, àwọn Malians ló wá, àwọn ló wá àti àwọn Fúlàní. This plagiarism now created hatred between us, the oníṣẹ̀ṣe, Christian and Muslim. Àwọn Christian, wọn á lọ máa ṣèsọjí, wọn á máa kọrin bí gbogbo àwọn ancestors wa, wọn á máa pàtẹ́wọ́ lé wọn lórí, wọn á máa ní wọn ò mọ Ọlọ́run, wọn á rò pé àwọn ń gbèjà Olódùmarè, which is not true. Àwọn Muslim, àwọn náà máa kọrin, wọn á ní kinní kan kinní kan, wọn á lọ́lọ́dùmarè sọ àyà kalẹ̀ fún ànábì mọ́mọ́. Ànábì mọ́mọ́ ò júwe pé, kò ever sọ pé ẹni tó ràn òun níṣẹ́ ipò sọ odù 16. Odù 16 lolódùmarè sọ. That's why Olódùmarè ò pé méjì, òun ní fá sọ. So Allah ò pé méjì, Allah ò kì í ṣe Olódùmarè, Yahweh ò kì í ṣe Olódùmarè. No, they are not.
If you don't agree with me, ẹ lọ ṣe research yín o, torí gbogbo yín lẹ kàwé. Go and study it. Allah is not Olódùmarè. Yahweh is not Olódùmarè. Yahweh is a deity of the Arab, of the Jews, while Allah is a deity of the Arab. Ìdí nìyẹn tó ń ṣe ń jà. Tó bá jẹ́ pé the same God ni, ṣé kò yẹ káwọn Jew máa lọ Kaaba? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa béèrè question. Ẹ wo, time of plagiarism is over. Àwa la sọ pé Ọlọ́run kan ni wá, but the people tó mú ẹ̀sìn wá fún wa, wọn ò accept ẹ̀ pé Ọlọ́run kan ni. That àwọn Muslim, àwọn tó jẹ́ core Muslim, wọn ò lọ sí Israel. Àwọn Israel dì sí wọ́n níbi ibi òkúta kan tó máa ń lọ, tó sọ pé ibẹ̀ nílé Yahweh. Ẹ lè rá àwọn Lárúbáwá kan lọ síbẹ̀, ẹ dẹ̀ lè rá àwọn Júù, àwọn tó dẹ̀ jẹ́ mùsùlùmí. Ṣé ẹ rí wọn kán lọ sí synagogue, kán lọ bá wọn júbà wọn lọ́jọ́ ọjọ́ Saturday? Ọjọ́ Saturday ni àwọn Lárúbáwá ń ṣe, àwọn Júù ń ṣe titi wọn, àwọn Lárúbáwá ń ṣe tiwọn lọ́jọ́ Friday. Ẹ̀yìn rá àwọn Júù kó lọ sí mọ́ṣáláṣí wọn. So the same God nonsense, but they come though that is a lie. It's just kò yàtọ̀ sí pé àwọn kan ń sin Ògún, àwọn kan ń sin Ṣàngó. That is it. It's all àwọn tó dẹ̀ ní ẹ̀sìn yìí, they know this truth, because ẹ bá lọ study ẹ̀sìn wọn ní language wọn, wọ́n máa interpret ẹ̀ fún yín correctly. They will interpret this religion for you correctly, not the way we interpreted this religion for ourselves today and use it to turn ourselves, láti fi bà tiwa jẹ́, láti fi bà identity wa jẹ́, láti fi sọ ara wa di ẹrú àjèjì. Now, due to this brainwashing, àwa di orogún àwọn baba ńlá wa, because àwọn ancestors wa, wọn ń ṣorogún Ọlọ́run. No, òjíṣẹ́ ni wọ́n pera wọn. Òjíṣẹ́ ò dẹ̀ kí ń ṣorogún. Báwo lòjíṣẹ́ ṣe máa dorogún? So Allah, tó Allah bá jẹ́ orogún wọn, Allah, gbogbo ìwé yẹn gan ò kàn wá wọ̀kásẹ̀ wá ní pé Allah jẹ́ orogún wọn àbí Yahweh jẹ́ orogún wọn. So àá rí i pé nípa pé a tẹ̀lé Yahweh àti Allah today, a di orogún àwọn baba ńlá wa. That is why tá a ṣe máa kọrin àwọn kan ẹbọ ni, tá a ṣe máa gbógun tira wa. Now you are against your own ancestor. Àwọn ancestor tó gba ilẹ̀ tí ẹ ti ń ṣe governor, ẹ fẹ́ gbọ́rọ̀ wọn sétí. You are not ready to preserve their heritage. Ẹ ready láti preserve heritage wọn. You don't want to even tẹ bá ní problem, tẹ bá lọ síbẹ̀ bá wọn ní kọ̀rọ̀ publicly, you cannot associate yourself with your own parents. What a shame! Kọ́mọ má lè fi bàbá tiẹ̀ proud. Àwọn òyìnbó tó dẹ̀ wá gbé ẹ̀sìn wá fún wa ń sìn, 361 million ní population òyìnbó tó gbàṣẹ̀ṣe. Wọ́n dẹ̀ wá fi ń proud, wọ́n fi ń yangàn, wọ́n fi ń yangàn. Wọ́n ti lé àwọn yunifásitì káàkiri lamẹ́ríkà, ní Cuba, ní Brazil, débi pé nísìn àwọn Cuba ti àwọn ṣáwọn Brazil náà vote ipe kó oníṣẹ̀ṣe must be ọmọ ọ̀dọ́ wa ní o, must be in the a senator. Ó ní láti, wọ́n ní ó láti represent ìṣẹ̀ṣe to the extent tí wọ́n ti gbà á. Àwa táwa ní kínní in this age, ó yẹ kó rí wa bẹ̀rẹ̀ sí ní pé nígbà tí àwọn foreigner, àwọn òyìnbó tí wọ́n wá brainwash mi, tó jẹ́ pé àwọn gan wọ́n wá ń kú tí wọ́n bá rí reality nínú ìṣẹ̀ṣe, ṣe rò pé wọ́n máa takú síbẹ̀. Àwa wá ń fi iṣẹ́ táwọn baba ńlá tí wá ń ṣe, àfi ń promote Jésù, àfi ń promote Ànábì. Àwa bẹ̀rẹ̀ sí ní demote àwọn baba ńlá wa because wọ́n ti brainwash wa. Bí mo sọ kinní kan ní orí nínú group mi, mo ní tó wáyé pa fẹ́ interpret òyìnbó ńgbà tí a translate Jesus and Jésù, a mọ̀ pé Latin nìyẹn. Tá a sọ Abraham ní Abrahamu, tá a sọ Sarah ní Sarai, tá a sọ Agar ní Agari, tá a sọ Joseph ní Joseph, David ní Dáfídì, Solomon ní Solomoni, Judas ní Judas, Judas ní Judasi. Tá a sọ bẹ́ẹ̀, tá a fún gbogbo orúkọ yẹn bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó ṣe máa pe paradise lọ́run? Because paradise mean garden, it does not mean ọ̀run. Go and check the meaning, ẹ jọ̀ọ́. Paradise does not mean ọ̀run. Paradise mean garden. Garden ni a beautiful garden. And the concept of paradise ni wọ́n ní pé the earth will be restored to paradise. Ibi tí mo wà yìí ti di paradise. Tẹ́ bá wo bíbá yín sìn, orí omi ni bíbá yìí. Some years ago, kò sẹ́ni tó lè gbé bí. This is a swampy place, but it's now a paradise. It is been restored. Nǹkan tó ń pè paradise nìyẹn.
Ẹ jẹ́ ká kúrò ní brainwashing. Nǹkan tó ń jẹ́ paradise nìyẹn rí. Wọ́n ní kò ní sí, wọ́n ní ní paradise, wọ́n ní kò ní sí òkùnkùn. Ẹ jọ, ṣé òkùnkùn wà? Alẹ́ ni mo wà yìí now. It's night. That is the meaning of paradise. And paradise náà ni àlùjọ́nà lédè Arab. It does not mean ọ̀run. It just mean a garden, and that the earth will be restored to Jannah. That is why tẹ́ bá dé gbogbo ilẹ̀ Lárúbáwá lè ní aṣálẹ̀ ni, but it's getting restored every day. Tó bá believe pé Allah máa dáná sun ayé yìí, kí náà ń túnlé ayé ṣe fún? It's just a brainwashing. Àwa èèyàn dúdú la gbá kínní ìsórí. Àwọn Malians tó gbẹ́sìn wá fún wa, ṣé ìlú tiwọn náà dáa? Gbogbo èèyàn dúdú tó fi kínní wọn sílẹ̀ lẹ́ni tó ń go astray, what is the end? So that's the meaning of paradise. So tí a bá fẹ́ translate paradise, tó wá pè ní paradise lédè wa, the Lord of paradise should be called Olú paradise, not Ọlọ́run. Yes, because gbogbo nǹkan tó fa confusion fún wa lélẹ́yìí. Ẹni tó dẹ̀ jẹ́ olú àlùjọ́nà, wọ́n á pè ní olú àlùjọ́nà, not olú paradise. Nígbà tí wọ́n bá pe Dáúdù ní Dáúdà, tí wọ́n pe Solomon ní Sulaiman, tí wọ́n pe Yusuf náà ní Yesufu, tí wọ́n pe Jubril ní Jubi, tí wọ́n pe gbogbo ẹ̀ káàkiri káàkiri bẹ́ẹ̀, tí wọ́n báwo gbà tó wá dà àlùjọ́nà, báwo làlùjọ́nà ṣe jọ́run? Ó yẹ kán fún ní soft. Wọ́n pe ànábì mọ́mọ́ ní Mọ́mọ́dù, ó yẹ wọ́n á fún Ahmad, wọ́n ní Ahmadu. So ìjọ Ali, Aliu, wọ́n á dẹ̀ fún ní ìfiṣẹ́ òwúrọ̀ tí mo ṣe róyìnbó, tí mo róyìnbó tó ń jẹ́ Ali, tó lóun ti di Muslim, níbi wọn ẹ̀ṣọ́ wá wò pé Ali, Aliu. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé èdè wa làlíù. So wá dẹ̀ fún Allah náà ní olú àlùjọ́nà. Á dẹ̀ ti mọ̀ pé olú ọ̀run titi wa, àwọn elú ọ̀run, àwọn ọ̀rúnmọlẹ̀ wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So ṣe rí wọ́n ṣe scam wa báyìí? Wọ́n ṣèǹjì orúkọ Allah sí orúkọ àwọn ọ̀rúnmọlẹ̀ nínú Ifá. Wọ́n wá create ọ̀run àpáàdì fún wa. Wọn ò dẹ̀ jẹ́ ká ní knowledge ìṣẹ̀ṣe wa. That's why tí mo ṣe máa ń sọ pé I give kudos to the babalawo. If not for them, àwọn ló preserve oral tradition wa. Kò sẹ́ni, all of us would have been lost today. So àbá ti mọ difference nínú olú àlùjọ́nà, olú ọ̀run àti olú paradise. A ti mọ̀ pé ní paradise, Jésù ni aṣáájú wọn ní paradise. Paradise ní Bíbélì ròyìn fún wa. A dẹ̀ ti mọ̀ pé ọ̀run o, àwọn olódù 16 ló ń lọ sọ́run. Àwọn ló sọ pé ibi tí abóòdì àwọn ń jẹ́ òde ọ̀run. Àwọn ló sọ bẹ́ẹ̀ pé òde ọ̀run ní ilé, ibi tó ń pè ní ilé wọn nìyẹn. Wọn ò dẹ̀ sọ pé àwọn cast àwọn ìwé àwọn ni àwọn tó dẹ̀ ń lọ àlùjọ́nà náà. Àti mọ̀ pé ànábì mọ́mọ́ ló ń lead wọn lọ síbẹ̀. So olúkálukú àti wà lọ́nà ìbámu. It would have been respected today. Ẹ rí i pé Buddhism, gbogbo àwọn other religion tó wà nílùú wa lẹ́ni, Shintoism, gbogbo àwọn ẹ̀sìn tó wà nílẹ̀ káàárọ̀ lẹ́ni tí wọn ò change sí èdè wa, tí wọn ò dẹ̀ fi tàn wá, ẹ rí i pé gbogbo ẹ̀sìn yẹn arrival. Ẹ lè rí Muslim kó lọ máa bú wọn, ẹ lè rí Christian kó lọ máa bú wọn, ẹ lè bọ àwọn tí Christian àti Muslim believe pé àwọn bá rival làwọn oníṣẹ̀ṣe, with the hope that kọ́ wọn ò ronú pé they don't, wọn ò ronú pé èdè tá tí ẹ ń sọ yìí, èdè ìbílẹ̀ ni. Àwọn wo ló kọ́kọ́ sọ èdè yìí? Ṣebí ẹ̀sìn tá à ń ṣe igan ò bá èdè yìí wá. Ẹ̀sìn tá à ń ṣe yóò bá èdè yìí wá náà. Ṣèbí wọ́n insert èdè sínú ẹ̀sìn ni? Ṣàbá àwọn tó ní ìṣẹ̀ṣẹ̀ ló lè dè ìṣẹ̀ṣe lẹ fi ń practice ẹ̀sẹ̀ lẹ́sìn náà, because èdè tí mo sọ báyìí, ìṣẹ̀ṣe mi ni. So kí là ń gbìyànjú láti sọ ni pé ẹ bá wa tún ti ilẹ̀ wa ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀tọ́ lẹ sọ. Àwọn Arab yẹn, wọ́n tiẹ̀ ti ń di, ẹ wo àwọn Arab tó tiẹ̀ ń di atheist ló pọ̀ jù. Mi tiẹ̀ fẹ́ sọ yẹn lálẹ́ yìí. Wọ́n ń di atheist, rate wọ́n fi ń di atheist, rate wọ́n fi ń di atheist, ìyẹn àwọn Arab, rate wọ́n fi ń di atheist bí àtàwọn Jew, rate wọ́n fi ń di atheist lójoojúmọ́. Mi ìṣe yẹn kọ́ ni mo tiẹ̀ fẹ́ sọ lálẹ́. Mo kàn fẹ́ go straight to. So ẹ má jẹ́ ká yọ ọmọ àlè mọ́. Àsìkò tó fún wa Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká gbòmìnira, torí pé wọ́n brainwash wa, òun là ṣe rí freedom wa as anything. Ẹ jẹ́ ká gbòmìnira, ẹ jẹ́ ká kúrò Nàìjíríà. Ẹ lè tún Nàìjíríà ṣe o. Ẹ jẹ́ ká gbòmìnira, ká dá dúró. Ẹ jẹ́ ká dá dúró. Àsìkò tó fún gbogbo yín kẹ́ ẹ ronú pé àwọn baba ńlá yín, wọ́n ti ń ṣèjọba ara wọn káwọn òyìnbó tó dé, pé àwọn baba ńlá yín, wọ́n ti ń jọba. Ìgbò ò jọba lórí wọn, Haúsá ò jọba lórí wọn, Fúlàní ò jọba lórí wọn, àwọn ló ń darí ara wọn. Àsìkò tó, ẹ̀yin náà ẹ dìde, ẹ sowọ́pọ̀, ẹ jẹ́ kí gbogbo wa kúrò lóko ẹrú yìí, oko ẹrú Nàìjíríà. Oko ẹrú Nàìjíríà, òun ló jẹ́ ká máa fọwọ́ sí júwe ilé bàbá wa. Wọ́n ti program ọpọlọ wa. That's the way ká kúrò lóko ẹrú, ká tún ilẹ̀ bàbá wa ṣe. A kì í ṣèkan náà, a kì í ṣèkan náà, because ó ń bàjẹ́ sí lójoojúmọ́ ni. Bá ṣe ń pray tó ló ń get worse, bá ṣe ń pray tó ló ń get worse, bá ṣe ń pray tó ló ń get worse. À á rí i pé a ti ṣí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi jàre. Ẹ má bínú pé mi ò lè acknowledge yín torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ darapọ̀ mọ́ mi pátápátá, ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ gan. Àní sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.